Kí wàá lóṣùpá lára Sheikh Adam?
Náà.
Àṣírí kan tẹ́mi rí ń bẹ̀ ni pé Òṣùpá máa válù bàbá yẹn. Ó sì kàtìrà wọn, mọ́ sọ bẹ́ẹ̀, mọ́ lọ kàtìrà bí sọ wọ́n kàtìrà wọn.
Ẹ ló ka ó sì.
Àwọn yẹn máa wò pé ah, Òṣùpá àti wá kàtìrà.
Ẹ ti sọ lẹ́mẹ̀ẹ́.
Ìwé egbórin Òṣùpá ni tó fi mọ̀ pọ̀ kàtìrà Sheikh Adam. Ọgbọ́ ń pé bàbá Lágége ṣéun Adam nínú fàwákíwù. Ìjọ ni wọ́n fún oníṣẹ́ Adam jẹ́rìí rí.
Kò fi jẹ́rìí. Àwọn ṣéèkù kan ní máa ń dákọ.
Tọ́ sẹ́nu bí ẹni tí ń jobi. Ìjọ ló fi kìtìrà Sheikh Adam ó fi jẹ́rìí ọ̀rọ̀ rí.
Ṣé Ádámọ̀ tó sọ déèyàn.
Tọ́sọ́ déyàn. Òṣùpá Saheed Òṣùpá wa ń kọrin lọ, ọ wá tún mú orin, ó ṣe ó mú orin Sheikh Adam ó fi ṣe Sáídù.
Allahu Akbar.
Ń pé bàbá Lágége ṣéun Adam nínú fàwákíwù. Wọ́n lè kọ́ yíhun.
Ó tún júwe tíra.
Ó tún júwe tíra tó wà. Ó ní àyàtú bílà máàlì àyàtú musilatun kàlámù bílà jáì kàlámù mọ́dọ́yàwó wàyí kún tàzàmàlì fa àǹtà muhababu wa kaulu kamakibulu wa hukumu kayuti. Òṣùpá wa gbé ọwá fún orin wọn ṣe kí ni wọ́n ń tú orin wọn lọ sàlẹ̀ bẹ́ẹ̀.
Allahu Bẹ́ẹ̀ni.
Bóyá wọn àti Ájí Sàwùtí wọn kọrin náà ni. Ájí Sàwùtí arẹwà jẹ́ ìráyé wa ọwá gbé bẹ́ẹ̀ ń gbé mọ́ máa pé njọ́ tí ń kọ́ wọn Ájí Sàwùtí ọmọ wò pé ah, Ájí Saheed Òṣùpá ẹ̀yìn náà Àwa la nìyí o, wúlẹ̀ yìí náà tó wọ fídíò wa.
Ọ̀tọ̀ lójú tàbí wò.
Ájí Sàwùtí ọmọ ọkà tíra Sheikh Adam, ó sì lò ó níbi orin rẹ̀. Lílò tó lo tíra àwọn bí orin rẹ̀ ni kò lè sẹ̀sìn ẹ̀ tán. Ọ̀kan nínú ẹ̀sán rú ẹ̀ lọ́sàn-án ni.
Bẹ́ẹ̀ni.
Orin lásán l'Òṣùpá ká, orin Sheikh Adam lọ́ka kò kéwúnú markasi.
Ájí Sàwùtí náà júwe tiẹ̀ níbi Islam àdínù nàṣíà.
Àdínú nasiha, Ájí Sàwùtí náà júwe tiẹ̀ náà nínú Islam.
Nínú Islam.
Àwọn olórin nu wọ́n tún katira Sheikh Adam wòye zanfani. Ìwọ lọ́ọ́ ma kí wo láàfà ni ọ́, ǹjọ́ katira Sheikh Adam? Ìwọ tó wá kà náà, ìjọ olè sọ ń ta pé tíra Sheikh Adam ló ti ka eléyìí. Òṣùpá kà ó nínú tíra Sheikh Adam lọ wọ́n ti kà á.
Ẹwà mọ́nà.
Ẹ wo àmánà àlmíyà tó sọ ẹ̀jẹ̀ Òṣùpá ni tó yẹ káwọn àfọwọ́ ní tí ò ní.
Allahu Ajẹ́.